Nínú àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà tó wà ní ilẹ̀ Yorùbá, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti gbọ́, a sì ti fìdí ẹ̀ múlẹ̀ báyìí o wípé Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn, òun ló mà dúró ti gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho jù o, tó sì jẹ́ pé ọkùnrin náà ń ló ṣiṣẹ́ takuntakun jù lórí Sunday Ìgbòho nínú àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ilẹ̀ Yorùbá. Kì í ṣe ìròyìn mọ́ pé olóyè Sunday Ìgbòho ti padà sórílẹ̀-èdè yìí lẹ́yìn nǹkan bíi ọdún 2 pẹ̀lú àti oṣù díẹ̀, bíi oṣù bíi 9 tó ti kúrò lórílẹ̀-èdè yìí, lẹ́yìn tí ìjọba Nàìjíríà lábẹ́ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tán kọlu ilé ẹ̀ lọ́nà àìtọ́ lọ́gànjọ́ òru, tí wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye ẹ̀ jẹ́, tí wọ́n fẹ̀mí àwọn ìṣòfò nílé ẹ̀, tí wọ́n sì tún kó àwọn ọmọlẹ́yìn ẹ̀ lọ sí àtìmọ́lé ní ìlú Àbújá. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé gómìnà ilẹ̀ Yorùbá tó dúró ti Sunday Ìgbòho, bó tiẹ̀ jẹ́ pé kò pariwo ṣùgbọ́n tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ takuntakun, ni Gómìnà Dàpọ̀ Abíọ́dún. Sunday Ìgbòho fúnra ẹ̀ ló kọ́kọ́ fi ọ̀rọ̀ yìí síta lásìkò tó ṣàbẹ̀wò sí ààfin ọba ìlú ẹ̀, ìyẹn ọba ìlú Ìgbòho, lọ́jọ́ tó balẹ̀ sí ìlú Ìgbòho fún ayẹyẹ ìsìnkú ìyá ẹ̀. Ṣùgbọ́n agbẹjọ́rò Sunday Ìgbòho, Amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó mà tó ti fi ọ̀rọ̀ síta, ó sì jẹ́ kó di mímọ̀ o wípé Gómìnà Dàpọ̀ Abíọ́dún ó dúró ti Sunday Ìgbòho kọjá sísọ. Lásìkò tí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó ń fi ọ̀rọ̀ síta láti bá Sunday Ìgbòho kẹ́dùn ìsìnkú ìyá ẹ̀ àti ìpàdánù ìyá ẹ̀, ni ló mà ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó kópa takuntakun lórí bí Sunday Ìgbòho ṣe padà sí Nàìjíríà àti bó ṣe lè wá sìnkú ìyá ẹ̀. Lásìkò tí Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ni ló mà dá ya Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn sọ́tọ̀, tó sì jẹ́ kó di mímọ̀ pé ọkùnrin náà ó gbìyànjú tẹ̀gà ní ẹ̀. Látìgbà tí ọ̀rọ̀ yìí ti lọ síta tí wọ́n mọ̀ pé Dàpọ̀ Abíọ́dún ó gbìyànjú fún Sunday Ìgbòho, làwọn ọmọ Yorùbá mà ti ń fàdúrà ran ọkùnrin náà lọ́wọ́. Wọ́n ní àwọn ò tiẹ̀ mọ̀, àti pé kọ́lọ́run dáríjìn àwọn tó máa ń ṣépè fún àwọn àgbà àtàwọn gómìnà ilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho. Wọ́n ní ojú tiwọn náà ti wá ń já báyìí pé gbogbo wọn kọ́ ni ẹni bí àwọn míì wọ́n ń ṣàtìlẹ́yìn fún Sunday Ìgbòho lábẹ́lẹ̀, ṣùgbọ́n wọn kò fẹ́ kó hàn síta ni.